Ọ̀rẹ́ mi.
Ìyá London.
Yes o.
Ibo lẹ wà?
Mo kúkú wà lé.
Ẹ wà ní kí lè múnú lé?
Mo ń ka Báíbù ni.
Ìyá London náà ẹ̀ tí gbọ́.
Gbọ́ kí ni ẹ?
Ẹ àwọn medical establishment kan ti wà sí yìí o. Wọ́n fún èèyàn ní training. Ṣé wàá rí ojú ọjọ́ tó bá ti lọ fún training yẹn, £100 ṣáà nínú àkáǹtì yín.
You joking? Kí mo wá ń dúró dè?
Sincerely speaking, £100.
Ah!
Èyí lọ́jọ́ tó bá ti lọ fún training. Ilé lẹ́lẹ́ wà. Ibi tí ìgbọ́dọ̀ tó lè tó wá ń ṣe kọ́pà mi kò wá jìnnà sílé yín òkò ju orí 10 minutes lọ.
Ah!
Ṣé wàá lè wá?
Máa wá o, my sister, máa wá. Kí ni mo ń ṣe?
Ẹ máa bọ̀, ṣé ẹ bá ti dé sálẹ̀?
Okay.
Ẹ máa tẹ buzzer.
Okay.
Ṣó ti yé yín?
Ẹ̀hẹ́.
Ẹ bá ti tẹ buzzer level 2.
Okay.
Ẹ bá ti tẹ buzzer level 2 dé.
Okay.
Wọ́n á ṣílẹ̀kùn fún yín látòkè.
Ah, good.
Wọ́n á gòkè wá sí level 2 ni.
Ah, good, good.
Òkè wẹ́ máa rí mi.
Oh, good.
Tí wàá tètè rí mi, ẹ̀kọ́ pè mí.
Ah, ẹ.
Ẹ máa jókòó sí màá wá bá yín lẹ́nu ọ̀nà.
Ah, ẹ. Ah, ẹ ṣé ọmọ ìyá mi.
Ẹ ó lọ ẹ ó lọ ẹ send address yẹn sí ìkẹ́ confirm tó wọlé.
Ẹ̀hẹ́n, ẹ ṣé, ah, ẹ ṣé, á dáa fún yín o. Mi ní wá yín tì. Ah, ẹ ṣeun gan ni o.
Mo ti send ẹ̀, mo ti send ẹ̀.
Ah, ẹ ṣé, ẹ ṣé. Ah, a friend in need is a friend indeed.
Send address yẹn, máa bọ̀ lẹ́yìn.
Thank you, thank you. Mo ti wà lọ́nà, mo ti wà lọ́nà. Yeah, ẹ ṣé, yeah.
Ah, ìyá London náà.
Ẹ àwọn yìí.
Kí ló ṣẹlẹ̀?
Mo ti débi láti nǹkan, mo ti tẹ bẹ́ẹ̀lì ẹ̀ sílẹ̀kùn fún mi.
Ó dẹ̀ ring àbí?
Ó ring.
Wọ́n ti parí.
Wọ́n ti parí. Àfi lábẹ́ ṣe báyìí.
Ẹ bá ti wá pè mí lórí Bí bá ti pè mí lórí fóònù.
Náà ní ìdí owó o. Oh.
Ẹ mọ̀ nǹkan tó máa ṣẹlẹ̀. Tí next month yẹn, máa pè yín. But nǹkan tẹ́ máa ṣe fún mi sìn, ẹ máa send orúkọ, telephone number, address àti date of birth yín. Ṣé ti understand? So àwọn nǹkan yẹn, tẹ́ bá ti send ẹ̀ sí mi, kò sí problem.
Ṣé mo lè send ẹ̀ sí?
Ẹ send ẹ̀ bẹ́yẹn.
Okay.
Ẹ send ẹ̀ bẹ́yẹn, ẹ send ẹ̀ bẹ́yẹn.
Okay, ẹ send ẹ̀ sí mi kíákíá. Èmi náà fẹ́ máa gbowó yẹn.
Owó ni kókó, lẹ́yìn owó, owó ló tún kù.
Owó Ṣé ẹ ti rí?
Ó ti wọlé, ó ti wọlé. Ó ti wọlé. So gbogbo information yìí màá bá yín keep ẹ̀.
Ẹ ṣé.
So màá bá yín send ẹ̀ sí wọn. So ti next month. Nǹkan tí màá wá rò ní pé bóyá next month yẹn, bóyá kí wọ́n bá mi lé.
Àbí sọ máa pè mí?
Ó yẹ kó pè yín. Ó yẹ kó pè yín. Wọ́n á pè yín, wọ́n á pè yín, wọ́n á pè yín.
Ó dáa, ẹ ṣé, my sister.
Èmi tí ń lọ nìyẹn.
Ah, ẹ ṣé, mo dúpẹ́, Báyìí lèmi tẹ̀ ń gbà.
Pẹ̀lẹ́, ọ̀nà wo lẹ ń lọ? Báyìí lèmi ń gbà.
Ẹ ṣé gan ni o.
A máa ríra.
Okay.
Ah, ah, ọ̀rẹ́ mi, ẹ̀dẹ̀ wá jókòó síbẹ̀ yẹn lásán látẹ̀ẹ̀kan. Kí ló dé? Ẹ máa bọ̀ ń bí báyìí náà.
Ah, ah, mi ṣe ní jókòó, mi ní ṣe ní dá jókòó ẹ nígbà tá a fún tá gbé gbogbo ẹ̀mí wa lé yín lọ́wọ́, tá a finú tán yín, ẹ tẹ́ ẹ̀kọ́ tẹ́ ṣe nǹkan tá a ṣe ń kọ́ ẹ. Ah, mi ò like ẹ, mi ò like ẹ, inú mi ò dùn, ẹ múnú mi dùn. Ẹ láwọn pípín yẹn máa pè mí lẹ sọ, wọn ò pè mí, ẹ wọn ò pè mí náà. Ẹ wá fẹ́ kí inú mi láti bá wọn pè mí, ẹ wá fẹ́ kí inú mi dùn.
Kí ló wá dé tí wọ́n pè yín?
Kò yé mi o, kò yé mi o. Mo dẹ̀ finú tọ́ yín ni, mo finú tọ́ yín ni.
Ẹ finú tán mi lóòótọ́, but èmi náà ò ṣe nǹkan tí ò dáa sí yín. Mo fún wọn ní contact yín. Ṣe mọ̀, mo fún wọn contact yín pé nọ́mbà báyìí o, ẹ pè wọ́n o. So kì í ṣe fault mi ni. Although mo rántí pé The last time tá a ríra yẹn, mo ní the next one ní àjọ máa lọ. Kí ló wá ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ náà? Ah! Ibi iṣẹ́ mo gbà lọ lọ́jọ́ yẹn. Ibi iṣẹ́ mo gbà lọ lọ́jọ́ yẹn ló fà á. Ah! Ọmọ mo tí bá ní kí n máa kà lé ní ìjẹta ìrìn àrùn, mo máa ti lọ training yẹn máa tó six times.
You joking?
Joke kẹ̀.
Six times.
I'm not joking no.
One, two, three, that's £600. Wow! You joking? Báwo ló mi ṣàánú mi? Báwo ló mi ká ṣe fẹ́ ṣe?
Ẹ mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀. Mo máa báwo ni ká ṣe ṣe báyìí o? Kí lè nìna? Èní ní June 4. June 4. The next training is next week, June 11.
Yes, 11, 11, 11.
Ẹ mọ̀ nǹkan tó máa ṣẹlẹ̀. Mo off lọ́jọ́ yẹn.
Okay.
Mo off lọ́jọ́ yẹn. Ẹ wá bá mi lé. Àwọn kùtùkùtùkùtùkùtù. Oníkẹ́ jí bá mi nílé o.
Èmi máa jí látòrí bẹ́ẹ̀dì.
Tó tẹ́ bá ti jí bá mi nílé bẹ́ẹ̀ yẹn, ẹ wá jọ máa lọ. Ẹ má worry. Owó tí oṣù yá jọ máa lọ.
£100.
Ẹ má worry. Ah, ṣé nǹkan tẹ́ wá ṣe wá fẹ́ jókòó ní ìyẹn tẹ́ wá?
Ṣé kò tó kí n dá jókòó? Inú bíbí inú mi ò dùn. Mo ra jókòó wọn kà báíbù mi.
Ṣé mi mọ̀ wọ́?
Báìbù tẹ máa dùn mí nú.
Ṣé mo wọ́ mi?
Kọ́tà gbé kaná ti ló ti.
Ṣé mo wọ́ mi ni kí lẹ máa jẹ? Kí lẹ máa jẹ?
Ahẹ́ you're not talking. Nísìnyí mo lè jẹun. Mo lè jẹ anything. Anything tó bá fi lọ kátákátá ni màá jẹ.
Ẹ kí n bá màlà fún yín.
Mi báyìí.
Ẹ máa jẹ àmàlà.
Anything. Ó ṣe láti rẹ ní o. Ó ṣe wà rẹ ní o.
Mo máa
Anything tó bá ní o, màá chop.
Ẹ má lè fi ẹ bá ti wá kí mi bẹ́ẹ̀ yẹn. Máa ń dáná, àjọ máa jókòó, àjọ máa dáná. Ìyá ẹ̀kọ́ wá dá jókòó. Mo kàn á rò pa à kí ló ṣe ìyá London náà? Ẹ ṣe mọ wọ́ọ̀sì mi ni? Ẹ mọ wọ́ọ̀sì.
Inú mi dùn ẹ́.
Ó yẹ jẹ́
Mo ní sí ẹ́ £100.
Ọ̀nà ìṣàjọ máa náwó yẹn máa wọ̀. Owó London yìí, àtẹ̀mí àti yín.
Ah, àjọ máa lọ.
Come together.
Ẹ máa ṣàmú drink tẹ fún mi.
Ẹ mú
Máa ṣàmú drink.
Ẹ̀dọ̀ á le jù. Ó yẹ kí mi gan lè fi èmi kò dáná fún yín.
Mo fi tọ́ yín rìn náà. Ẹ mo kó gbogbo document mi fún yín. Ẹ kí ni mo mọ̀ tẹ́lẹ̀ fi document mi ṣe?
Ṣé mi fẹ́ ta document?
Kí ni mo mọ̀ tẹ́lẹ̀ fi ṣe?
Ṣé mi fẹ́ ta document? Ẹ mọ Ṣé mo Ṣé mo work mi ṣá?
Ìyá Òǹdó. Ìyá Òǹdó.
Ṣé mo work mi? Kò sí nǹkan tí fẹ́ fi document ṣe, ẹ fọkàn yín balẹ̀.
Ah, Ọlọ́run ṣe wo.
Ẹ fọkàn balẹ̀.
Sísá mi máa lọ àkọsí wàhálà.
Bẹ́ẹ̀ ṣe finú tán mi yẹn, ẹ ṣáà máa finú tán mi lọ, kò sí problem ẹ̀ ní problem, sincerely speaking.
Ẹ ṣe.
Ẹ jẹ́ kí n máa ń ṣe.
Ẹ jẹ́ lọ jókòó kí máa ka mẹ́fù mi. Tó jẹ́ bá ti ṣe tán, ẹ kàn pè mí ni. Àbí báwo?
Ẹ ti fọmọ ọ̀dọ̀ sí kitchen. Ẹ gbọ́ mọ́ ọmọ tó wà lọ́wọ́ máa yín fúnra yín jọ.